Daddy, meet Adeyemi, my boyfriend. Actually, my fiancé.
Ìwọ kọ́ ni wọ́n sọ pé àwọn olóríṣà wá wá sí school?
Rárá o, Daddy. Wọn kì í ṣe olórìṣà o. They are king makers.
Young man. Mo lè jọ àti òro o, ṣùgbọ́n mi ò ń ṣe ẹgbẹ́ yẹ̀kẹ́yẹ. When it comes to my daughter, I can sting like a bee.
Daddy, I love him. I love him so much.
Ṣé o fẹ́ graduate ní school yìí? Then stay away from my daughter. Ọmọ mi ò ní kankan ṣe pẹ̀lú ọmọ olórìṣà àbẹ́ni tó ń tẹ̀lé olórìṣà. Out. Tó rọ́wọ́ mi báyìí. Out. Right now. Ọmọ mi ò ní kankan ṣe pẹ̀lú olórìṣà àbí ibi tó ti ń tẹ̀lé òrìṣà. Ó dà parí ìdì nìwọ.
Daddy mi kì í ṣe àrìndín.
Ó ń ṣàrìndì. Ìfun ìyá ẹ̀ ló jáde.
I'm pregnant.
Preg what? No, you must be joking. Tell me you are joking.